On justice for Mohbad, my people, hey, hey, wonders they say e shall never end. Make una come out o, make una come hear another mind-blowing evidence concerning the 2 million wey Davido sent to Papa Mohbad for strictly on burial. Omo Tenny Omologo don come out o with more shocking secret. This is deep, guys. You're about to hear what you have not heard before. Make I no take much of una time. Make una come hear wetin this ear hear wey make mouth no fit keep quiet. But before then, I still remember una humble girl Rekis. I mean, dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
I have a lot of information with me. I have a lot of evidence that I can use to break their leg. Only I lost my son Ifeanyi. So I know the pains of losing a son. To Mohbad's father, I want to add extra 5 million to 2 million I sent. You get it? I want to add 5 million into the 2 million. Only 5 million to only extra 5 million to the 2 million I sent. Use it to get a nice apartment for yourself, sir. For yourself, sir. I'm really sorry for your loss. RIP. That is Davido. On September 18. If you need it more, I can give it to you. If you need more, I can give it to you. Now, let's go back to Anonymous. Davido still send the 5 million naira yẹn sí the same account. The same account bear Baba Mohbad's name. Ibẹ̀ náà send 4 million sí ní ọjọ́ Sunday tí Mohbad lọ sí show. Ìjọ tán máa bẹ̀rẹ̀ wàhálà, gbogbo ìjà tán jà níbẹ̀rẹ̀, ₦4 million inú àkáǹtì bàbá Mohbad tán forúkọ bàbá Mohbad open yẹn, inú ẹ̀ ló wà. 2 million tán náà send sí bàbá Mohbad nígbà tí bàbá Mohbad wà nínú ilé Mohbad tó ní kó fún, tó ní kán kó fún Darosa, ó ní same account yẹn náà send 2 million sí. Definitely the same account yẹn náà ni wọ́n send ₦5 million sí. Ó dé èlò? 11 million. 4 plus 2, 6 plus 4 plus 5, that is ₦11 million. Ńlówó tán fi ṣe iṣẹ́ Mohbad, ńlówó owó tí wọ́n gbà lórí Mohbad, 11 million lówó ẹ̀mí ẹ̀. Tí sẹ́mọ̀ pọ́tọ̀ lẹni tó parí iṣẹ́ ìyẹn ló máa gbowó jù. Sẹ́mọ̀ pẹ́ni tó prepare, àwọn tó kọ́kọ́, gbogbo àwọn tí wọ́n sẹ́mọ̀, gbogbo àwọn tó lọ́wọ́ nínú ẹ̀, bíi ẹ ìwọ ló máa bámu, ìwọ ló máa kọ́kọ́ dájà sílẹ̀, ẹ ìwọ náà ló máa pe nọ́ọ̀sì, gbogbo náà máa gba nǹkan, gbogbo wọn náà máa gba nǹkan. Ẹ̀yin tẹ́ wà láti nígbà tí Mohbad kú, kò sílẹ̀ tó ń lo mọ́tò nù wọn. Gbogbo wọn kú báyìí, wọ́n ń lo mọ́tò ni. Kò sílẹ̀ tí ò ti ra mọ́tò dórí àdúrà, gbogbo náà lo mọ́tò. Kì í ṣe mọ́tò Mohbad ni àdúrà ń go. Mohbad náà, àdúrà ti ní mọ́tò. Dàrósà fẹ́ sàkọ́ná ló gbé wájọ́ náà. Dàrósà, gbogbo náà ti ní mọ́tò. Gbogbo àwọn Adé West, gbogbo àwọn lifestyle náà ti ń lo mọ́tò. Dàmọ́lá kò tiẹ̀ péjọ́ mélòó kan tí Mohbad kú yẹn láàrin ló ti wẹ̀, ló ti ṣí mọ́tò tó náà ti ra mọ́tò tuntun tán bẹ̀rẹ̀ sí ní kí wípé congratulation. Dàmọ́lá gan ra mọ́tò, gbogbo wọn ti ra mọ́tò, gbogbo wọn ti parí iṣẹ́ wọn, wọ́n ti gbowó iṣẹ́, gbogbo wọn náà ti ń lo mọ́tò. Àdúrà gan ti ń drive. Gbàwo ni dàdúrà mọ mọ́tò drive? Ṣé dàdúrà drive tẹ́lẹ̀ kí Mohbad tó kú? Sí àdúrà ń drive tẹ́lẹ̀ kí Mohbad tó kú? Ṣé Wùmí ń drive tẹ́lẹ̀ kí Mohbad tó kú? Tí àrọ́bà bẹ́ẹ̀ ni mọ̀mísí ò ní ya wèrè ọmọ, ò ní ya wèrè lórí ọmọ wọ́n tí àrọ́bà gidi. Gbogbo ti dá ẹ̀rí bí dàrú náà ẹ̀ẹ́dẹ́kàdúrà náà ń dọ́ tóun àti white wà nù mọ́tò tó náà ń play tó òun ló ń drive, kì í ṣe white ló ń drive, àdúrà ló ń drive. Sádúrà ń drive tẹ́lẹ̀ ńgbà tí Mohbad wà láyé? Gbogbo wọn ti já mọ́tò, wọ́n ti ń wa mọ́tò. Wọn náà wá gbá ló ń gbá ló wọ́n gbé fún wọn Prime Boy náà o. Agbọ́ tí ìyá yín ní UK, blogger yín ní UK Tó sọ ń jò ní tó ní ọ̀dọ̀ Mr Gucci yín bí nǹkan ní mọ́tò kan ti wá fún Prime Boy. Ẹ ti ẹ̀rọ mi, gbogbo yín ṣàná fún ní mọ́tò, kẹ́ ẹ shut up. Now, ní ìbéèrè tèmi sí wọ, wọ́n ní 5 million currency, local currency from Davido within 24 hours of death Mohbad announced. Another 5 million tún wọlé. When you sell your brother's son, sẹ́gbọ́, when you sell your brother's son out of the enemy, n bọ́ ṣe kọ́ síbẹ̀ nìyẹn o. Ó ní when you sell your brother's son out of the enemy, even the buyer won't trust you. This is the situation with Mohbad's father Aloba, and now his target. Wọ́n lòun náà wà on target. Ṣe mọ̀ pé ẹni tó ń lè má mọ̀ wípé wọ́n ti lọ forúkọ wọn, wọ́n ti lọ forúkọ wọn, wọ́n ti forúkọ ẹ̀ ṣe nǹkan kan, wọ́n ti fi lọ open account torí bàbá lóun ò lákàntì mi. Ìyẹn túmọ̀ sí pé ọwọ́ Dàrósà láti béèrè. Definitely Davido padà send 5 billion yẹn torí social media gbé news tí mò ń sọ yẹn ní September 18. News media gbé nígbà tí Davido jáde tó lóun máa fún bàbá Mohbad ní ₦5 million mi. Wọ́n dẹ̀ ní the same account tó gba 2 million náà, tó gba 4 million ní ọjọ́ Sunday, òun ló gba 2 million lọ́jọ́ Tuesday, òun náà ló tún gba 5 million. Same account yẹn náà send owó yẹn sí. Bàbá dẹ̀ lóun ò ní UBA account. Wọ́n ní ẹ ó ní kó fi rent lé ní. Ẹ mọ̀ pé wọn ò mọ̀ pé bàbá Mohbad ló kọ́nu lé yẹn, wọn ò mọ̀ pé òun ló kọ́lé, wọ́n rò pé rent ẹni bọ̀ tínú ilé yẹn ò ṣe kínní. Ọdún náà àga tó wà ń bẹ̀ ṣe o bọ̀ gbogbo inú àwọn yàrá yẹn mọ̀ báwọn. Ẹ mọ̀ pé tá ẹ bá lóbìnrin, àwọn obìnrin need láti mọnú ilé túnṣe. Kò dìgbà tí ilé bá fine tó bá ní kínní, bó o bá ní pákéjì òbùn ni wọ́n. Mi ì lè sọ pé inú àga tó wà ń bẹ̀ sì wà okay now, at least inú ilé yẹn náà dẹ̀ sì fine, but obìnrin ni kó mọ bá ṣe ń túnú ilé ṣe. Ibi tó bá yẹ kó o gbé pot ọbẹ̀ sí, gbé síbẹ̀. Tó yẹ kí bed wà, bó o bá tẹ́ bedsheet tó neat sí inú yàrá kẹ́ra, kì í ṣe pé inú yàrá ni kẹ́ mọ́ gbé pot ọbẹ̀ sí. Kì í ṣàṣe yàrá olójú kan, àti yàrá yẹn sẹ̀ máa tó bí yàrá mẹ́rin, ó sẹ̀ máa tó bí four bedroom flat, tó dẹ̀ máa ní kitchen. So gbogbo aṣọ tó ń kó kọ́, gbogbo aṣọ tó ń kó tán dà lẹ́lẹ̀ yẹn, ó yẹ kán package ẹ̀ sínú báàgì ní kí gbogbo ẹ̀ set kalẹ̀. Kò dìgbà tínú ilé bá ṣe ringindin la tó fẹ́ sọ wípé béèyàn ṣe máa tonú ilé. Ìyẹn mi pé wọn ò mọnú ilé tò ní. Ẹ kọ́kọ́ gbàgbé yẹn. Táwọn èèyàn rí pé àṣebi tí bàbá ẹ̀ ń gbé nì, ṣebi tí bàbá ẹ̀ ń gbé nì, ṣé kinní kan ní Davido ṣe sọ yẹn wípé ó máa fún wọn lówó. That same account. Now, kí n wá padà sórí Ìdàrúsà. Bá mi double tap screen rẹ̀, ó ní mọ sàárì ọmọ ò ní ṣòfò. Double tap, kò dẹ̀ love, kò like. Kò love, kò like. Ọrùn yẹn rò ya yín ni, wọ́n bínú. Ẹ jẹ́ ká wá padà sórí Ìdàrósà. Nígbà tí Dàrósà sọ̀rọ̀ wípé òun ló ń gbaṣẹ́ fún Mohbad, ṣé ká sọ pé wọ́n ló lọ gba sí ọwọ́ àwọn Cubana Chief Priest? Torí wípé Ṣèyí kó ló gbaṣẹ́ iṣẹ́ yẹn, Dàrósà ló gbaṣẹ́ àwọn Cubana Chief Priest, torí pé Ṣèyí àti Zlatan wọ́n fẹ́ra wọn, wọ́n bímọ fúnra wọn. Ìdí nìyẹn tí Ṣèyí ò fi tẹ̀lé Mohbad lọ sí ṣó Ìkòròdú, torí pé iṣẹ́ Dàrósà, iṣẹ́ Ṣèyí oní Dàrósà gbà sí. Mo ti ń fún yín láwọn point o. Iṣẹ́ Dàrósà, iṣẹ́ Ṣèyí tí ń ṣe mánéjà, oní Dàrósà lọ gbaṣẹ́ yẹn. Bóyá Ṣèyí gan ò fẹ́ kó gbaṣẹ́ yẹn. Ẹ mọ́ gbàgbé pé Ṣèyí àti Zlatan tọ́jọ́ máa lọ ṣíṣò, tọkọ-tìyàwó ni wọ́n. Wáì tí wọ́n gbéṣẹ́ yẹn fún Ṣèyí, tó wá jẹ́ pé Dàrósà ló gbaṣẹ́, ta ni wọ́n sanwó sẹ́yẹn fún? Ẹ bèèrè lọ́wọ́ Dàrósà. Iṣẹ́ show tí wọ́n ṣe ní Ìkòròdú, Dàrósà lòun lòún gbaṣẹ́ instead of Ṣèyí. Ẹ bá mi bèrè lọ́wọ́ Ṣèyí, lọ́wọ́ Dàrósà wípé owó tí àwọn Cubana Chief Priest san, ta ni wọ́n san owó fún? Torí a ti gbọ́ nísìn pé same account tó gba 4 million, òun náà ló gba 2 million, òun náà ló gba 5 million. So account yìí dẹ̀ ni ó bí ẹ bàbá Mohbad's name. Bàbá Mohbad dẹ̀ jẹ́ ká mọ̀ wípé Dàrósà ló ní kán fún ní 2 million. Ibi tí àṣírí ti jáde nìyẹn wípé Account ẹ̀ ní same account tán send 2 million sí, òun náà fi gba four, náà fi gba five. Ìyẹn túmọ̀ sí pé Darosa, ta ló ń lo account tó bí orúkọ bàbá Mohbad? Bá wa place kíní yẹn sórí status yẹn, orí status yẹn lórí Instagram. A fẹ́ rí statement of account yẹn, a dẹ̀ fẹ́ rí history statement, a fẹ́ rí transaction history, account number tí Davido fi san 2 million naira tí bàbá Mohbad nìkan fún ẹ lálẹ́. A fẹ́ rí date, a fẹ́ rí time, a dẹ̀ fẹ́ rí orúkọ account tí wọ́n fi send owó. Bá wa fi sórí account yẹn, we want to see. Ẹ̀mí ìbéèrè ni o. Orúkọ account yẹn nìkan la nídìí, a fẹ́ rí, a dẹ̀ fẹ́ rí time, a fẹ́ rí time yẹn tí owó 2 million, ọmọ pé 2 million ti wà ní public, ìyẹn ò sí pé ń purọ́ mọ́ ẹ. A fẹ́ rí time 2 million yẹn. Ìbéèrè ni mo kàn béèrè káàfi wò ó bóyá 5 million wọlé sínú account títì ẹ lóòótọ́, bóyá orúkọ yẹn ni. A fẹ́ rí David Darosa, bá wa place ẹ̀, torí wọ́n ló sọ pé wọ́n ló ń gbaṣẹ́. Kí ló ṣẹlẹ̀ fún Ṣèyí tí ń ṣe manager? O ò ṣe manager mọ́. Bá wa ṣe, bá wa gbé síta. All your check, all your account, bá wa gbé síta. That is your account history, transaction history rẹ, bá wa place ẹ̀ síta. A fẹ́ rí time yẹn ká dẹ̀ ráka number tó wọlé. Time yẹn ń ta ìbéèrè lèmi kàn nídìí. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo fẹ́ compare rẹ̀ mọ́ra wọn ni. Now, ọ̀rọ̀ olówó ti bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan bá mo sáà ti mú proof wá tí mo fi join rẹ̀ mọ́ra wọn. Ìwọ Darosa wa lo gbólóhùn kan pé ó ní nígbà tí mo bá ọ ní Tuesday, gbogbo ọjọ́ Monday yẹn, ẹ pé Mohbad, ó pé Mohbad, àdúrà ni wọ́n pè pé mẹkáníìkì ń bọ̀ tó máa tún mọ́tò Mohbad ṣe. Now, ó tún wá dáhùn wípé driver tó gbé yín ó torí ẹ ló sùn sínú ilé yín, mọ́tò tẹ́ ẹ lọ gbà ní company, mọ́tò tẹ́ ẹ lọ rent ní company, company lẹ́lẹ̀ tí lọ rent mọ́tò. Báwo wá ni ẹni ṣé mọ́tò ò ní padà sí company níjọ́ yẹn? And then extra money tẹ́ ẹ san sí company yẹn, ṣó yẹ kí wọ́n tó gba another 100,000 míì lọ́wọ́ yín torí ẹ lọ rent ẹ̀ ni? Ẹ ẹ̀dẹ̀ lé ó dẹ̀ máa tó téèyàn bá lọ rent nǹkan, ó máa san owó deposit sílẹ̀, ó máa tún sanwó lẹ̀lẹ̀. Nígbà tó bá lọ bẹ̀ ló máa wá gbà. Kódà kó ṣe pé kíní tá a fi ń wúlé lọ́dọ̀ tiwa gan bíbà, kí n fẹ́ lọ gba nǹkan tó máa fi ń wúlé yẹn, wọ́n máa ń ṣètàn máa fi wú ilé tán tó wẹ́ pé torí ògiri tiwa le, wọ́n máa ní kó san deposit lẹ̀, ó máa san deposit lẹ̀. Níbi tán ti ń gba mọ́tò gan bíbà, ó máa san deposit sílẹ̀ tó bá pọ̀ fẹ́ lọ rent mọ́tò ni. Why tó wá jẹ́ pé deposit yẹn wọ́n tún wá ń gba owó lọ́wọ́ Mohbad? Ṣe bínú yẹn ló yẹ kán ti yọ ká ti wá gbà? Kí ni onímọ́tò ń ṣe nínú ilé yín níjọ́ náà tí ò padà sí company, tó jẹ́ pé inú ilé yín ló sùn mọ́jú? Ṣé lóòótọ́ lẹ rent mọ́tò gan? Ṣé kìí ṣe Mohbad gan ló ní mọ́tò? Ṣé kìí ṣe another Prado tẹ́ ẹ lọ rent tó rán lọ pé ẹ padà lọ gba another Prado? Ṣé kìí ṣe another Prado yẹn làwọn àwọn ọmọ tó wà lẹ́yìn lò, kó jẹ́ pé mọ́tò ti Mohbad gangan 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 gangan? Ṣé kìí ṣe Mohbad gan ló ní jíìpù yẹn? Torí Prime Boy lè máa mọ̀, torí mọ́tò eléyìí tán sọ pé ẹ padà lọ gbà ńgbà tí Wùmí wọlé, wọ́n lè padà lọ pa another Prado, ẹ lọ gba, ẹ lọ padà rent Prado mi. Ṣé kìí ṣe yẹn ló lọ? Eléyìí tẹ́ ẹ lọ rent, mọ́tò méjì lẹ gbé lọ tẹ́ ẹ lọ rent. Ìgbà tí kan lọ, ibo ní kejì wà? Ìbéèrè ni o, torí company kan náà lẹ ti máa gba mọ́tò méjèèjì. Ibo ni driver èkejì yẹn wà? A fẹ́ mọ driver tó drive àwọn àdúrà, driver tó drive àwọn àdúrà. Prado méjì lẹ lọ rent. Ok, a ti gbà pé Prado méjì lẹ lọ rent. Driver tó drive àwọn àdúrà, ibo ló ń sùn sí? So náà torí oúnjẹ máa wá papọ̀, oúnjẹ máa lọ pọ̀ ni. Why tó jẹ́ pé yọ ọ̀kan ló sunú lé yín mọ́jú tí kan ò lọ, tó fi di pé yẹn gbowó? Irọ́ wà bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin lọ́ọ̀yà, ṣẹ́yìn èèyàn mi ń gbọ́ mi? Ṣẹ́yìn èèyàn mi bá ń gbọ́ mi, ẹ bá mi double tap, kẹ́ bá ń like and love ló ń jẹ́ bẹ́ẹ̀. Driver méjì náà gbá o, tó rán lọ rent mọ́tò méjì. Ókè, three car tó tà pẹ̀lú mọ́tò tí Mohbad àbí? Ibo wá ni àwọn driver yẹn wà? Ibo làwọn driver yẹn wà? Driver ni mo béèrè. Ibo ni driver tó drive mọ́tò táwọn lifestyle wà, táwọn àdúrà wà nú ẹ̀? Ibo ni driver yẹn wà nígbà tó gbé wọn délé?
Tó fi wá jẹ́ pé ẹyọ kan péré ń ló lọ ló dúró lóṣù tìyín pẹ̀lẹ́ fọ́ gíláàsì ẹ̀ tẹ̀ wá lẹ̀ fún 100,000 owó deposit ńkọ́? Àti wá gbà bá mo ti wá accept. Ṣé kí n sọ pé mọ́tò Mohbad lẹ padà fi fọ́, tẹ́ ẹ fọ́ nígi, tẹ́ wá dọ́gbọ́n lọ gbé fọlọ́pàá, kẹ́ ẹ wá ní Prime Boy ló fẹsẹ̀, ẹ wá ní wọ́n dà ní show? Ṣé kí n ṣe pé gíláàsì tí Mohbad lẹ́fọ́ torí mọ́ gíláàsì èyí ń rún ni, ìyẹn ò ṣe Prado, bóyá yẹn lẹni kan wá bá yín túnṣe láàárọ̀. Now ó wá pè fine, ó wá ní wọ́n pè é ní Tuesday, ó wá lọ bẹ̀ hospital ló ti lọ bá wọn, wọ́n wá ní Mohbad ti kú, ọwá ní láíláí brother rí ò lè kú, kẹ̀jẹ́ kẹ̀gbẹ́ lẹ́dẹ̀ ní another hospital mi bẹ̀rẹ̀ bọ̀. Wùmí purọ́ fún wa wípé ìgbà tán lọ́kọ̀ ń kú ló bá ní láíláíláí ọkọ òun ò kú, ọkọ òun ò kú, ló fi ta má another hospital. Ìwọ ló tún sọ̀rọ̀ báyìí, kì í tún ṣe Wùmí mọ́. Wùmí lòun ló ń sọ pé yéyé, no, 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 ọkọ òun ò kú, ó tún di pé no, brother òun ò kú. Dàrúsà ló tún ti di pé Dàrúsà ló tún sọ, kì í tún ṣe Wùmí mọ́, torí Wùmí sọ ní coroner inquest pé òun ní láyéláyé ọkọ òun ò lè kú, náà fi gbé lọ sọ́nà hospital. So ó tún wá dìwọ́ ìgbà tó wá gbé hospital yẹn, Dàrúsà, ibi tí ikú ti pa ọ́ rè, ẹni wọ́n gbé ní BRD ni brought in dead ni wọ́n gbé Mohbad dé, wípé wọ́n ní rigor mortis rẹ̀ ti wà setting, wípé Mohbad ti kú ní hours ago. Ìwọ sọ pé 2 hours, more than 2 hours. Tán bá ní rigor mortis ó ti setting within 24 to 48 hours nìyẹn mi, láàrin 48, 24 to 48 hours, even ká sọ pé 8 hours, 24 hours to 48 hours, ìyẹn mi pé ní ọmọ yẹn ti kú tí rigor mortis ẹ ti wà setting. Fúnra rẹ ló dárúkọ sórí rigor mortis tó sọ̀rọ̀ yẹn, ó ti finish ẹ, ó ti bá yé Wùmí jẹ́, ẹ ti finish ara yín tí àwọn lọ́ọ̀yà yín tí wọ́n bá rí nǹkan kan sọ́nbẹ̀ yẹn ló kù. Ibo ni driver náà wà nígbà tí Ibo ni driver náà wà nígbà tí wọ́n fọ́ gíláàsì Prado? Ok, àbí o, níbo ni driver yẹn wà? Ibo ni driver wà nígbà tán fọ́ Prado jeep rẹ̀? Ìkejì ńkọ́? Àti kò lórí driver, orí rigor mortis la tún bọ́lé. Point kọ̀ọ̀kan ni àníjọ́ rẹ̀ papọ̀ kó lè wúlò, kó lè dùn tán. Where is where? Ok, wọ́n ní rigor mortis ti wà setting. That means tí rigor mortis bá wà settings, ìyẹn mi wípé ọmọ yẹn ti kú láàrin 24 to 48 hours. Ok, ìyẹn mi pé kì í sí ọjọ́ yẹn ni Mohbad kú. Ká tó wá gbà wípé ẹni pé bóyá 24 hours to 8 hours ló kú, nǹkan bí aago 3 ọ̀sán òǹdẹ̀ ni ilẹ̀ yìí sọ pé mọ́lẹ̀ kú. Ṣé ká sọ pé láti òru ọjọ́ òru, láti Monday ní gbogbo òru yẹn, ọmọ àǹtí mi, 24 hours láti Monday títí wọ Tuesday, ó ti wọ 24 hours lọ láti Tuesday. Ká sọ pé láti bí ọwọ́ ọ̀sán, láti bí ẹ mọ̀ pé láti ọ̀sán sí ọ̀sán ọjọ́ kejì nìyẹn. Ọ̀sán, ká sọ pé láti bóyá bíi 3 ọ̀sán ọjọ́ Monday, 3 ọ̀sán ọjọ́ Monday wọ 3 ọ̀sán ọjọ́ Tuesday, that's 24 hours nìyẹn. 24 hours nù, ọ̀sán Monday wọ ọ̀sán Tuesday, 24 hours, that is rigor mortis ẹ ti wà setting. Láti àárín ọ̀sán Monday yẹn náà mo mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀ sí Mohbad. Ọ̀sán Monday 3 lẹ́ ló ti kú lọ́jọ́ Monday, lọ́jọ́ Tuesday àbí gbàtí rigor mortis dẹ̀ ti wà setting, definitely láti Tuesday ọjọ́, láti ọjọ́ Sunday, 3 ọ̀sán Sunday yẹn títí wọ ẹ mọ́tò wọ́n jẹ́ pé ẹ ti ń gbé káàkiri o. Ìgbà tí wọ́n pè yín nìyẹn o, ìgbà tí wọ́n pè ẹ̀yin láago 3 yẹn nìyẹn. Ìyẹn mi pé Mohbad ti kú láti bí ọwọ́ ọ̀sán, láti bí aago 12 ọ̀sán ọjọ́, láti bí Tuesday yẹn, torí ẹ̀yin sọ pé bí 2 hours, ẹ̀yin fẹ́ gbọ́gbọ́ purọ́ pé bí aago 12 ọ̀sán ni Mohbad ti kú ní ọjọ́ Tuesday, torí ẹ̀yin purọ́ pé 2 hours. Bọ̀ nígbà tí ọmọ àǹtí mi tẹ́ni ọmọ ológo face camera, ẹ jẹ́ àpadà, ẹ jẹ́ n kúrò, mo gbé kinní yẹn sọ́rùn mi ni. Ẹ jẹ́ ká jọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Àwọn ń sọ wípé rigor mortis ti wà setting. Dàrúsà wá dà wípé bíi 2 hours, bí wọ́n sọ pé bíi 2 hours ló ti kú. Now, for instance, 2 hours tí wọ́n ń sọ nípa rẹ̀, ṣé ká sọ wípé 2 hours tí Dàrúsà ń sọ yìí, ìyẹn túmọ̀ sí pé láti torí rigor mortis within 24 to 48 hours or 8 hours to 24 hours. Now, Pẹ̀lú rigor mortis ni mò ń sọ fún yín sí o. Ká wá sọ pé 12 yẹn, that means 12, aago 12 ọ̀sán ọjọ́ Monday sí aago 12 ọ̀sán ọjọ́ Tuesday, that is 24 hours. That's 24 hours. Ṣé ká wá sọ pé aago 12 ọ̀sán ọjọ́ Monday yẹn ni Mohbad ti kú, ẹ dẹ̀ gbé kalẹ̀ sínú ilé. Ọ̀tún wá mọ Ọlọ́run tó wá tú àṣírí yín. Ah, ẹlẹ́dàá mi, mọ̀mọ̀ jẹ́ mọ sàárì ọmọ inú ayé o. Mọ̀ jẹ́ ká yóò pọ̀ ọmọ ológo mi, ọmọ àyà mi, gbogbo ọmọ tó bá jáde lára mi lẹ́yìn tó ti kú dànù, mi gbúdọ̀ rí kankan mọ́, mi gbúdọ̀ rí kú ọmọ mọ́. Àtàwọn olólùfẹ́ tẹ́ ní ọmọ ológo, ẹ̀ ní rí kú ọmọ. Gbogbo yín ò ní rí kú ọmọ. Ọmọ ìjọ mi, hallelujah o. Ẹ̀yin ọmọ ìjọ mi dá, hallelujah o. Ìyẹn mi pé 12 ọ̀sán ọjọ́ kejì àti ọ̀sán ọjọ́ Monday sí ọ̀sán ọjọ́ kejì, Tuesday, 12 ọ̀sán Monday sí 12 ọ̀sán Tuesday, 24 hours nìyẹn ni Mohbad ti kú, torí pé wọ́n ti gbé e kúrò ní abẹ́ air condition, ẹ ti gbé e kúrò nínú ilé, ẹ ti ń gbé e bọ́ta kúrò, ẹ wá ní Mohbad ti ń wà smelling. Fúnra rẹ ló sọ. Hallelujah o, praise the Lord. Ẹ̀yin ọmọ ìjọ mi dà? Ẹ̀yin ọmọ ìjọ mi, ẹ̀yin ọmọ tẹ́ wà lórí Facebook yìí dà? Praise the Lord, praise the Lord, praise the living Jesus. Jésù ò living torí kò sínú ayé mọ́. Praise the Lord. Orí yín ò ní gbàbọ̀dé tọmọtọmọ, ayé ò ní pọmọ ológo yín sọ gbó. Adúpẹ́ o, Dàrósà, o ṣé o tó fún wa ní clue. Ẹ gbọ́ statement Dàrósà, ó ní wọ́n sọ pé mo ó nítorí pé Mohbad ti ń rùn. Òkú tó kú ní 2 hours, bó o ló ṣe é rùn? Ẹ̀yin tẹ́ ẹ lókùú, tẹ́ ẹ ti rí òkú rí, ẹ̀yin tẹ́ ẹ ń ṣiṣẹ́ ní mọ́ṣúárì, mo fẹ́ kẹ́ ẹ send request sí mi, kọ́ sí abẹ́bẹ̀ yẹn pé ìwọ ń ṣiṣẹ́ ní mọ́ṣúárì, mo fẹ́ kó o pè wọlé sí orí fóònù mi, sí orí nọ́mbà mi. Tó bá wà lórí Facebook tó yẹ pé mọ́ṣúárì ló ti ń ṣiṣẹ́, tàbí tó ti ẹ̀ ń bá mọ̀ òkú rí, tàbí tó ti rókù tó kú rí, mo fẹ́ kẹ́ ẹ send request kó wá ṣàlàyé fún mi. Òkú tó kú ní 2 hours ago. Mo ń bọ̀ ná. Ó dà pé mo lẹ́nìkan tó ń ṣiṣẹ́ mọ́ṣúárì, jẹ́ ń wo bó bá wà available, jẹ́ ń wo wálé wò. Gbogbo àwọn èèyàn mi náà ń ṣiṣẹ́ ní mọ́ṣúárì. Mo tún láni tó ń ṣiṣẹ́ mọ́ṣúárì, mo tún ní babaláwo tó bá mi finish Wùmí jò ní, tó bá finish Wùmí jò ní. Ń bọ̀ o, mo ń bọ̀ o. Ìwọ tó bá ti mọ̀ wípé tó bá wà lórí Facebook, tó mọ̀ pé o mọ̀ nípa mọ́ṣúárì, tó ti ṣiṣẹ́ ní mọ́ṣúárì rí, màá fi nọ́mbà mi síbi, wàá pè mí wọlé. Nọ́mbà tó máa fi pè mí wọlé, tó bá yẹ pé lórí TikTok ló wà, wàá send request mi, wàá join. Ń bọ̀. You send request. Obìnrin ni ẹ́. If I send request, mute. Sóbìnrin ni ẹ́? Obìnrin kò ṣe mọ́ṣúárì, ọkùnrin ni mo fẹ́ tó mọ́ṣúárì. Ọkùnrin tó wà ní mọ́ṣúárì ni mo fẹ́. Lẹ́yìn pé mo gbọ́ pé Wálé lòun ti ṣiṣẹ́ mọ́ṣúárì rí, jẹun bóyá ó wà available. Tí kinní rẹ̀ ò bá ti mark méjì, kò sí Wálé online. I have rapping day àbí kílẹ̀ kọ́ yìí. Ìwọ tó bá mọ̀ pé irọ́ mi ìfẹ́ obìnrin, obìnrin ò kí ṣiṣẹ́ mọ́ṣúárì, ọkùnrin ló ń ṣiṣẹ́ mọ́ṣúárì. Irọ́ ẹ̀ǹbá mi kọ́ mò ń sọ. Ẹni tó ń ṣiṣẹ́ ń bẹ̀, tó kù bá kú, tó jẹ́ mi sọ pé ẹni tó ń ẹ̀ǹbá mi, ẹni tó àwọn tó wà nínú mọ́ṣúárì tó máa ń gbókù kíákíá lọ bá, tó ń gbókù kíákíá lọ bá ni mò ń sọ, tó ń ṣiṣẹ́ ní morgue, tó ń ṣiṣẹ́ ní morgue, ní mọ́ṣúárì, send your request to me. Kásáré mú tiẹ̀ lọ pápápá, àmọ́ yanjú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni. Òfu ọmọ òní sèmi àti ẹ. Jẹ́ kí n wò ó, ta lẹni náà?
Ìwọ ni kò kọ́ o, torí mi tí ì fẹ́ gbéyàn púpọ̀ sókè mi. Ok, mi tí ì fẹ́ gbéyàn púpọ̀ lọ wá sókè. Gbogbo ìsìlẹ̀ ẹ máa padà wá wá sókè wá sọ, torí mi tí ì fẹ́ kóró sàǹsà, mi tí ì fẹ́ kóró sàǹsà, mi tí ì fẹ́ púpọ̀, mi tí ì fẹ́ rò púpọ̀. Woman work, ok, obìnrin náà ń ṣiṣẹ́ mọ́ṣúárì. Ah, ok, ìmí ọmọ, ok. Darisa, Dorisha send the request. Who is Dorisa? Ok, mi mọ, èmi ò mọ, mò ń bọ̀, ẹ jẹ́ kí n yọ kúrò ní kinní kí n lè gbọ́ yín. Mi mọ̀ pé obìnrin ń ṣiṣẹ́ ní mọ́ṣúárì. Ẹ má bínú, ẹ má bínú, ẹ mọ̀ pé mi ò mọ̀ pé obìnrin náà rókù, ẹ dẹ̀ lè sùn. Darosa, send your request kó o máa bọ̀ wá sókè. Ó yá, mò ń gbọ́ yín.
I can't see the map. I don't know where I'm going.
Yeah. Hello, ẹ káàsán.
Ẹ káàsán ó.
Sister Tẹ́ni. Yes, ma. Hospital, èmi nursing assistant lèmi ń ṣe ní America bí by hospital. Patient mi dẹ̀ máa ń kú, patient máa ń kú dáadáa sí ọ sí ní floor mi. Tí patient bá expire, tí doctor bá sọ pé patient expire, a máa ń filẹ̀ for another 3 to 4 hours. Kò dẹ̀ ní rùn kí àwọn family fi wá, a máa fi òkú lẹ̀ sórí bed at least 3 hours. Tí the only thing ni pé ó lè stiff, but kò lè rùn láéláé láyéláyé pé kó dẹ̀ ti máa rùn bẹ́yẹn at least 3 hours to 4 hours tí à ní gbé lọ.
Ẹ ní sùúrù ní, ẹ jẹ́ kí n parí ẹ̀rín mi kẹ́ ẹ tó sọ̀rọ̀. Me and Darosa work in mortuary ma because ẹ dápẹ́ mọ́ jẹun rẹ́rìn o. Èwo rẹ̀ yìí àti Darosa ń ṣiṣẹ́ ní mọ́ṣúárì. Ó yá, mò ń gbọ́ yín mà.
So mo ní experience ẹ̀ dáadáa. Nursing assistant, auxiliary nurse Nàìjíríà ni mi bí. Òkú ti kú, patient mi ti kú, mi màá ti ka márùn-ún ọ̀mẹ́mọ́dà márùn-ún tí mo dẹ̀ wrap wọn. Tó má ti expire, tí doctor sọ pé wọ́n ti expire, a máa filẹ̀ fún family for 3 hours or 4 hours. The only thing tó lè ṣẹlẹ̀ pé ó lè stiff, ṣe understand pé ó ti stiff. Òkú tó bá dẹ̀ ti máa stiff, ó ti kú bọ̀ fi 7 hours kó tó lè stiff. Òkú tí ò bá ti kú 7 hours, ó máa stiff ní, kò lè rùn. Ọ̀ nífẹ̀ẹ́ anything, à nífẹ̀ẹ́ anything preserve ẹ o, káwọn transporter tó wá gbé lọ morgue o, kò lè rùn. Kókó tó lè rùn naturally, ó di ọjọ́ kejì, ó ti bọ́ sí ọjọ́ kejì. Òkú tó bá sì wà for even 4 hours kò lè rùn, 5, 6 hours kò lè rùn, but tó bá ti ń di more than, tó ti lọ sí ọjọ́ kejì, ó ti ń lọ sí bíi 10 hours or thereabout, ó máa máa rùn, but 4 to 5 hours kò lè rùn. Mo ní experience ẹ̀ dáadáa.
Ẹ ṣeun mà.
Yes ma.
Yóò dà fún yín mà. Gàníyá, kí ni ẹ̀yin rí, Gàníyá?
Yes ma.
Èmi náà lẹ́ experience ẹ̀ náà dáadáa nítorí Ẹ mò ń gbọ́, nítorí grandfather mi gbà tó kú, mo wà ní school, daddy mi wá gbé mi ní school gbà yẹn, mo wà ní school of nursing gbà yẹn, ó ti yé, ní Nàìjíríà.
Ó yá, mò ń gbọ́.
So bó ṣe kú, wọ́n kú nìkan bíi ọ̀sán aago 2, so wọ́n á pick mi ní school nìkan bíi 4 sí 5, à ń lọ sí Ayétòrò ńgbà yẹn. Lọ́wọ́ á pè wọ́n pé wọ́n ti kú, nígbà ká máa bọ̀ wálé. Àwa tún padà, àwa lọ. Wọn tiẹ̀ tí wọ́n sì wọ́n gan díẹ̀, but kò tí pọ̀, nítorí ẹ mọ̀ pé Muslim, à ń gbé wọn lọ sí morgue, inú ilé ló wà títí títí di ìjọ́ kejì ìrọ̀lẹ́. Rírùn wọn kẹ̀dẹ̀rẹ̀ kò ń ṣe rírùn bẹ́ẹ̀ yẹn náà, bí rírùn lẹ̀pa náà ló ṣe ń rùn, nítorí èmi ni mo ẹ̀ bá mọ̀, daddy mi ò lè ṣe é, àyà daddy mi ń já, ó sá sẹ́yìn. Èmi á ní kí ló wà ń bẹ̀ ní pé ṣé kàti fòwú sí wọn nímú àti lẹ́nu, èmi ni mo ṣe ni mo ẹ̀ bá mu wọn. So eléyìí tí Dàrú ṣà ń sọ yìí, irọ́ ló ń pa, irọ́ ni. Nígbà tí mo dẹ̀ tún kọ́ṣẹ́ again kí tó lọ school of nurse, ọmọ kókó kan kú, ó ti yé yín, ọmọ kókó kú, ọmọ yẹn ò dẹ̀ wú, kò rùn. Èmi ni mo gbóòkú ọmọ yẹn gan dání la lọ gbé lọ síbi tá a ti lọ sín. So èyí tí Dàrú ṣàṣọ yẹn, irọ́ ló pa, kò sọ̀rọ̀ ńbẹ̀.
Ẹ ṣeun.
Kò sọ̀rọ̀ ńbẹ̀, irọ́ ló pa.
Gàjígàjí ọkọ̀ òkú, kọ́kọ́rọ́ mọ́ṣúárì, ẹ̀yin lẹ́ ń sí, ẹ̀yin lẹ́ ń tì í, ẹ bá mú tì. TB, ẹ bá gbọ́n sókè, sẹ́ǹsẹ́ ní mọ́ṣúárì ni?
Ẹ káalẹ́, Sister Tẹ́ni. Ẹ máa wò ó kú, ẹ jẹ́ ń sọ ṣẹlẹ̀ fún yín.
Ẹ káalẹ́.
Mo ti experience òkú tó ti kú, kò ń ṣe méjì, kò tẹ̀ ń ṣe mẹ́rin.
Ẹ má bínú, ẹ̀yin tí ẹ wà lókè yẹn, màá fẹ́ dá yín padà sísàlẹ̀ kí n fi parí, kí n tó wá gbé yín gòkè padà.
Ṣe rí Tókù bá kú Wọn ò tètè rùn bẹ́ẹ̀ yẹn.
Ẹ má bínú.
Nǹkan tán máa nígbà tèmi ṣiṣẹ́, nǹkan tán máa ní kíyàn ṣe fún wọn ni kíyàn sáré dress wọn. Ṣé rí ẹnu wọn tó bá ṣí síta yẹn, wọn á ní kẹ́ sáré pàdé. Tó bá ti save, kò ní ṣe pàdé mọ́. Ẹ clean wọn, ẹ dress wọn, àwọn family wọn máa wá, wọ́n yìí lè ju 4 hours, 5 hours káwọn funeral home kó wá gbé. Kò dẹ̀ ní rùn, kò ní ṣe nǹkan kan tí funeral homes máa fi wá gbé lọ. Nǹkan tó kàn máa ní kẹ́ ṣe ni kẹ́ sáré gbogbo nǹkan tó bá jẹ́ pé wọ́n fa wọ́n kápá sókè, kẹ́ sáré nà. Tó bá jẹ́ pé wọ́n ṣe yín lẹ̀, kó sáré bò, kó dress ẹ̀, kó jẹ́ kó wà okay so that kò ní stiff. Tó bá ti stiff, ṣe mọ̀ pé kò ní ṣe control mọ́. Nǹkan kan tó máa ní kó ṣe nìyẹn. Àwọn family dẹ̀ máa máa wálé nínú ilé, wọ́n máa máa wò tí tó máa fi pe funeral home tó máa fi gbé. Tó kù bá dé kú ní 12 ńgbà mí, ó lè jẹ́ 5 o'clock ní funeral home máa ẹ̀ṣẹ̀ wá gbé. Kò dẹ̀ sí nǹkan tó máa ṣe. Wọ́n á kọ́ excuse àwọn family, wọ́n á dẹ̀ close inú ilé tó kú sí ni. Irọ́ ni Dàróṣà ń pa ìgbà bí ṣe sọ fún yín.
Ẹ ṣeun. Àdúpẹ́ mà. Tí màá gbé yín gòkè padà o, tí n bá ti parí announcement àbí explanation mi tán. Return from mortuary àbí return from ẹtẹ àwọn òkú. Ẹ̀yin gàjígàjí ọkọ̀ òkú, ẹgbẹ́nu sí microphone.
Kò rí bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, ṣe rí bọ́ọ̀ yẹn ń parọ́ ni. Mo ti experience ẹ̀ rí. Mo nítorí pé UK lèmi wà. Mo kọ́kọ́ wọ̀lú yìí, care home tí mo ti ṣiṣẹ́, wọ́n léèyàn kan ìgbà tó ń ṣe briefing 7 ní a máa ń bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n ṣe briefing time yẹn ní 7. Ní nǹkan bíi 9 o'clock, wọ́n dẹ̀ lẹ́ni yẹn ti kú láti bíi 5 a.m. 9 o'clock láàárọ̀, ìkànnù àwọn tájọ́ ń ṣiṣẹ́, colleague mi, ó lọ bẹ̀, kó wá kò sí níbi briefing gbà yẹn. Òun wá lọ bẹ̀, ó wá ní ẹni yẹn ò move, pé òun fẹ́ feed ẹ̀. Bó ṣe ó wá press buzzer, everybody wá lọ bẹ̀. Mi ò rí nǹkan kan tó rùn bẹ́ẹ̀. Mi ò rí, mi ò gbọ́ nǹkan kan pé mi ò gbọ́ pé ó rùn rárá rárá. Mi ò gbọ́ pé ó rùn. Guy yẹn ń parọ́ ni. Wọ́n ní láti check guy yẹn.
Ẹ̀sìn.
Irọ́ ló pa.
Ìyẹn mì pé òkú wákàtí 2 kò lè rùn.
Mẹ́rin. Mẹ́rin, five five ni ẹni yẹn kú.
Kò lè rùn, but wọ́n nítorí pé Dàrósà ti ń rùn, ah sorry, Mohbad ti ń rùn, ó ní wọ́n fi gbé iyọ̀ sí Mohbad ní bàbá fi ní pé kán lọ gbé iyọ̀ sí láyà, torí pé ó dẹ̀ tiẹ̀ ń bá àwọn bàbá rẹ̀ rí ńgbà tó wà láyé ẹ̀, ńgbà tí bàbá ẹ̀ kú, bàbá náà dẹ̀ fọwọ́ sí i.
Láàrin two hours. Irọ́ ló ń pa. Irọ́ ló ń pa.
Òkè àti ẹ̀ ti gbọ́ pé bàbá wà bẹ́ẹ̀, bàbá ò sí bẹ́ẹ̀, bàbá mọ̀ ń parẹ̀, bàbá ò mọ̀ ń parẹ̀, but n tó ń sọ ni pé gbà tí Mohbad ti ń rùn, òkú wa ẹ̀dẹ̀ ní kò tí ì ju bí rigor mortis ẹ̀ ti wà, pé dókítà ní rigor mortis ẹ̀ ti wà setting because ó ti kú níbi 2 hours ago, ó dẹ̀ ti ń rùn, lẹ́ fi place iyọ̀ sí láyà. Báwo ni òkú wákàtí 2? Ẹ ṣeun gan ni Mr Gàjígàjí ọkọ̀ òkú. Ìjì ọkọ̀ òkú kejì, à ń gbọ́ ti yín o. Màá dá yín padà. Yín tẹ́ ẹ bá sọ̀rọ̀ tán, ẹ padà sísàlẹ̀ kí n fi sọ̀rọ̀ tán kí n tó wá gbẹ̀yìn ẹ̀ sókè. Ó yá, ìjì gàjí ọkọ̀ òkú, ó yẹ sọ̀rọ̀, Mr IG.
IJ ni, kò kí ń ṣe IJ.
IG, IJ ọkọ̀ òkú ló ń jẹ́ bẹ́ẹ̀.
IJ, IJ.
Kọ́kọ́rọ́ mọ́ṣúárì lèmi pè.
Irọ́ no.
Gàjí gàjí. Ẹ̀yin ọkọ̀ òkú ẹ̀ ti
I work with I work with hospice. I work with hospice. Hospice is life of time, life of end of life care, and I see it every day. Hospice is when patients are dying and they do not really want to. They don't want to go into like treating the patient anymore, and they just want to let it go. You know what I mean? So, tí patient bá ti wà ní end of life, hospice ni mò ń bá ṣiṣẹ́. I see it every day. And tó bá ti wá wà lẹ́nu bá àwọn míì kẹ̀dẹ̀rẹ̀, àìsàn ló pa wọ́n o. So tó bá kú báyẹn, wọn kì í rùn. Tó bá kàn ti pàkó, tó bá légbò, egbò yẹn, ṣe mọ̀ pé supply egbò is from the system of the body, and once it's shutting down, once your system is shutting down, kán tó kú go, egbò yẹn lè máa rùn because ó ní supply blood, flesh, everything. But tó bá kú, tó bá rùn, egbò yẹn ló ń rùn torí pé ó ti kẹ̀ tẹ́lẹ̀. Egbò yẹn ti kẹ̀.
Tòkè pé egbò tó ti kẹ̀ ni, kì í ṣe bí mark tíntín nìyẹn.
Egbò tó ẹ̀hẹ́ egbò Sister Tẹ́ni, kì í ṣe egbò ní bandage o. Egbò tẹ́ lè kó fist, èmi àti yín lè kó ọwọ́ méjèèjì sínú ẹ̀ ni mò ń sọ yìí o.
Tó ti ṣe pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, tó ti rùn.
Ẹ̀hẹ́n, àwọn egbò tó dàbí kòtò ọ̀run tẹ́ lè kó ọwọ́ yín tẹ́ bá di ẹsẹ̀.
O kòtò ayé dà, ẹ wo kòtò ìjàngbọ̀n òwò wùmí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Yes. So irú àwọn egbò tí mò ń sọ ni, kì í ṣe egbò bandage tẹ́ ẹ ra bandage tẹ́ ẹ fi sí plaster ni mò ń pè ní bandage lamẹ́ríkà. So kò ń ṣe irú àwọn egbò yẹn mò ń sọ, àwọn egbò ńláńlá tó yẹ pé wọ́n máa pack ẹ̀ nìkan tó wọ́n ti wà níbi stage 3, stage 4, tẹ́ máa máa rí bone wọn. Irú àwọn egbò yẹn, wọ́n lè rùn, but
Tó bá yẹ pé ó kọ ó sick ni, bóyá cancer ni, bóyá internal kìíní ni, gbogbo ẹ̀ ni, patient yẹn ò ní rùn títí wọ́n máa fi gbọ́. Àṣẹ rí procedure ní gbogbo nǹkan lamẹ́ríkà. Tí patient bá kú, tí wọ́n ti àti pack ẹ̀, àti clean ẹ̀ up, àti fún ní end of life care, àti take care, ó lè take wọn kán tó tí nurse bá ti wá sọ pé ó ti kú, ó lè take wọn another 6 hours, 4 hours kí kinní tó dé funeral home, because wọn kí nurse tó sign ẹ̀, ó máa fax paper sí wọn pé okay, hospice patient lélẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ kú ni. So bá wọn máa kọ́ tó wá gbé. So kọ́ tó wá gbé yẹn, kẹ́ fi mọ̀ pé ó lè pẹ́ kí paper tó dọ́wọ́ wọn, wọ́n á ṣẹ̀ṣẹ̀ gbé fún transporter kan tún ṣe kó tó mọ̀. Patient yẹn ò kí ń rùn. Patient 2 hours, 3 hours, ìgbà míì 5 hours. Ẹnìkan ti sọ lẹ́ẹ̀kan pé ní nursing home, ìgbà míì wọ́n máa kú. Tó bá kú níbi ìkíní, ó lè jago 5 ẹ̀ṣẹ̀ máa gbé wọn, wọ́n kàn máa palẹ̀kùn dé, wọ́n máa fún wọn privacy wípé ó ti kú, wọ́n respect ẹ̀. Òun ni pé patient tó kú láàrin 2 hours rùn, irọ́ ni o, torí tó bá ti kú yẹn, wọ́n á pẹnu wọn dé, tójú bá làálẹ̀, wọ́n á pa dé, wọ́n á stretch ẹsẹ̀ wọn. Tó bá ní Foley, bóyá ó ní Foley bag tó ń gbé ìtọ̀, wọ́n á yọ ọ́ jáde, wọ́n á ṣe everything, but kò lè rùn báyẹn. Mm-mm. Kò lè rùn báyẹn, kò lè rùn báyẹn. It's not possible.
Ẹ ṣé o, adúpẹ́ o, ẹ ṣeun. Ẹ̀yin gàjígàjí, ẹ̀yin gàjí ọkọ òkú, kọ́kọ́rọ́ mọ́ṣúárì, ẹ̀yin lẹ́ ń sí, ẹ̀yin lẹ́ ń tì. I remember the house was air condition, so we not smelling. Ṣe tún gbọ́? Ilé tó ní air condition kò lè rùn. Wẹ́ẹ̀ tó wá jẹ́ pé gbà tán gbé jáde ló wá di pé Mohbad rùn. Ẹ ṣé o, ẹ ṣé o, tẹ́ ẹ tú fòófó fún wa. Ẹ mọ̀ sí pé fún Dàrósà mọ́. Ṣé tí n bá ti sọ fún yín pé tẹ́ ẹ bá ti rí àwọn point mú nínú ọ̀rọ̀ èèyàn, ẹ ní láti ṣépè fúnrú ẹ̀dá bẹ́ẹ̀. Ní ìsìn ó ti gbé yín débẹ̀, ẹ tún ṣépè fún un lọ. Àwọn èpè tẹ́kàn máa ṣẹ́ fún àwọn akọ kéékèèké ni tẹ́kàn máa fún lẹ́gbàá, àwọn ẹgbàá kéékèèké bí kéèyàn kàn bí bá olórí burúkú lẹ́yìn pípì, ah, ìkà lẹ́yìn pípì, wèrè lẹ́yìn pípì, àwọn ọ̀rọ̀ báwọn. But àwọn èpè ńlá tó kọ́ǹkì tí ò bá sọ nísìn, báwo lẹ ti fẹ́ mọ̀ pọ́jọ́ Monday ni Mohbad kú? Dàrósà ti gbé débẹ̀ pé Monday ló kú, wọ́n ní Mohbad rún òkú tẹ́ ló kú. Ẹ̀dẹ̀ ń sunkún pọ́ lọ sin ọmọ láàyè. Ẹni bàbá sáré lọ sin ọmọ, mírèkù ní ọ̀rọ̀ ìmọ̀lẹ́ ò bá jẹ́ bó ṣe ń rùn tó yẹ tó bá pé wọ́n sáré lọ sin. Mírèkù ni ò bá jẹ́, torí wípé a rí nígbà tí wọ́n wú tẹ́gbẹ̀ yẹn sì wà fresh. Abẹ́ rẹ̀ jẹ́ ọjọ́ kẹsàn-án bó ṣe fresh, ìyẹn mìpọ́mọ̀ yẹn sì lè jí. Nǹkan kan bẹ lẹ́yìn ikú Mohbad. Àbí ká sọ pé ilẹ̀ lọ gbé òkú ayán wá kí bàbá sáà lè tètè rọ́ọ̀sì sí ọmọ yẹn, kó sáà lè sí nígbà tó yẹ pé ó kú tí ọmọ tó ti ń rùn. Ọmọ go wound kékeré ni wound tán ló wà lọ́wọ́ ẹ̀ yẹn kọ́ ló lè fa rírùn. Wound ní tíntín ní báyìí. Ìyẹn túmọ̀ sí pé àyàfi tó bá pé gígùn tẹ́ ẹ gún, ṣé ẹ mọ̀ pé stab wound tẹ́ ẹ tún gún ó lè fa kó máa rùn? Kò lè ṣe tíntín níyẹn o. Ọrùn tẹ́ ẹ gún, bóyá ẹ̀dẹ̀ la nǹkan mọ́ lórí, nítorí pé nígbà tí a rí lifestyle nígbà tó ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún kò gbagídí níbi tán ti ń sin Mohbad, gbogbo body language bó ṣe ń ṣàlàyé tí mò ń sọ fún yín níjọ́wọ́ mẹ́ẹ̀ tó sọ pé bóyá èèyàn ju nǹkan mọ́ ni, bóyá ó la nǹkan mọ́ lórí ni, bóyá nǹkan ló là mọ́ Mohbad, bóyá nǹkan ló fi gún lọ́rùn, torí gbogbo bá ṣe ń ṣe tó ń ṣe báyìí, bóyá ń sọ̀rọ̀ yẹn tó ń ṣe báyìí, ó ní ló bá lẹ́lẹ̀, bóyá ṣe lè tarí body language tó ń ṣàlàyé fún àwọn people yẹn tó ṣe báyìí. Ṣé ká sọ pé ọrùn ló ti gún ni? Ṣé bóyá wound ọrùn yẹn, mọ̀ pé díẹ̀ pọ̀, ẹ̀jẹ̀ yẹn ó lè máa rùn pẹ̀lú wound tọrùn yẹn? Ohun tèmi ó tún bẹ́ẹ̀ ni pé ṣé wound, fresh wound yẹn tó lè jẹ́ kó máa rùn síta? Fẹ́yìn tẹ́ ẹ jẹ́ mọ́ṣúárì o, kàyín gàjígàjí ọkọ̀ òkú yẹn, ṣé fresh blood, ṣé ọrùn tán gún yẹn pẹ̀lú bó ṣe wà yẹn tó lè jẹ́ kó máa rùn? Ẹ ṣe mọ́mi láìtàn, mo gbọ́ ti yín náà wọ̀, ẹ̀yin gàjí.
Mr. Teddy, ẹ wò, ẹ káàsán, ẹ kú iṣẹ́.
Máa.
Èmi ṣiṣẹ́ ní nursing home. Ìgbà tí n kọ́kọ́ dé ìlú yìí, Jewish nursing home mo ti ṣiṣẹ́. Wọ́n gbà mí as a private. Woman yẹn ti fẹ́ kú, àgbàlagbà ni, ó ti fẹ́ kú. Bẹ́ẹ̀ wọ́n kàn ń wá private tó máa dúró tì í. Mo wà ń bẹ̀ títí tí woman yìí fi kú. Mo tiẹ̀ ti tó gbé lọ torí òru mọ́jú ló kú. So ìgbà tó kú, tí mo pa àwọn nọ́ọ̀sì pé woman yìí ti kú o. So wọ́n pack ẹ̀, wọ́n ní kí n sì dúró ń bẹ̀ títí tí rabbi máa fi dé. Rabbi yẹn ló máa ṣàdúrà fún un, ló máa ṣẹ̀ṣẹ̀ ṣàdúrà fún un, ló máa tọ́ nǹkan sí lórí, tọ́ nǹkan sí gbogbo ẹ̀ kó tó wá pack ẹ̀ lọ.
At least mo sì dúró síbẹ̀ for 5 good hours. Màmá yóò kú o. Àmì màmá yóò rùn bó ti ń jẹ́, màmá yóò rùn o. Woman yóò rùn. Mo jókòó sẹ́gbẹ́ẹ́, mo jókòó síbi ẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ bẹ́ẹ̀ náà mo jókòó sí. Kò sí nǹkan tó jẹ́ rírùn. Tó bá dẹ̀ yẹ pé ó ní bed sore, bí wọ́n ṣe sọ, tíyàn bá ní egbò, kì í ṣe fresh egbò ló tètè máa ń rùn bẹ́ẹ̀ yẹn o. Àwọn sore tó bá jẹ́ pé bed sore tó bá ní, àwọn míì máa ń ní níbi ìbàdí, níbi ìdí tẹ́ pé ìyẹn ló máa ń tètè sáré jẹ, nítorí ẹ mọ̀ pé ọ̀rá nìdí wa, ọ̀rá nìdí wa. Wọn ò dẹ̀ ń yí àfàwọn tó bá jẹ́ nursing kíní wọn ló máa máa yí wọn sójú kan tán bá sùn sí yẹn náà lọ máa wà. So ìyẹn ló máa ń rùn. But fresh wound kò ń tètè rùn, kò ń tètè rùn. So experience tèmi nìyẹn o. Mo ṣiṣẹ́ nursing home gba ṣiṣẹ́ ṣẹ̀ délùú yìí o.
Ẹ ṣeun mà, ẹ̀yin gàjí gàjí, ẹ ṣé mà.
Mi ò gbókù o, mi ò ṣiṣẹ́ ń gbókù gbókù. Nursing home, home, home.
Ẹ dídí gàjí tẹ̀ tí lè experience rẹ̀, gàjí gbogbo ẹ̀yin tẹ̀ experience, àtẹni tó mọ́túárì inú ilé tó mọ́ tó ẹ̀ ń bá mọ́ inú ilé, gàjí gbogbo. Ó yá, the great, the gàjí too, great gàjí.
I agree the ask, Mama, good evening.
Ó dàbẹ́ yín lẹ máa drop mi o, kò ṣeé drop mi o.
So, Mama, I want to explain what I want to explain. You have explained it. You have explained it. The truth is that Mohbad did not die on Tuesday. Mohbad died on the, let me just call it, I think Sunday night. Mohbad died Sunday night. Then they get home, that is when Mohbad died and they start that fight. You know why I say so? If they say Mohbad is smelling, it's not that Mohbad is smelling, it's the blood. The blood that came out of Mohbad. Because when they injure Mohbad, definitely Mohbad clothes, Mohbad body, Mohbad trouser must fill with blood.
Tẹ wá mọ̀ wípé it is not possible kí wọ́n gbé pẹ̀lú ẹ̀jẹ̀ lọ sí hospital.
Bẹ́ẹ̀ ni.
So ìyẹn kọ́ náà ló rùn, ìyẹn kọ́ náà ló rùn.
So you see, they were afraid. They left, they leave him. That is why that boy died. The Mohbad kpai. I wish immediately Mohbad get injured, they rush him out to the hospital. Mohbad will not die. They leave that boy to bleed to death. You understand? After that boy bleed to death, that blood is what that is smelling that Darosha is saying. It's not Mohbad body. It's the blood. Ẹ̀jẹ̀ yẹn ló rùn. Ẹ̀jẹ̀ yẹn ló rùn. Because I've been with, let me say, I don't know how to put it. I've been with people that have a serious and fatal accident. They bring it to the world, and those people, the dead body was not smelly, but the blood, they have to clean them up, clean that blood, because the blood was smelling, not the dead body. Because the doctor said it's the blood that is smelling, not the dead body, not the dead body. You understand? So that is what happened.
Okay, sir.
It's the blood, not the dead body. Because they left him, they leave him with the blood. They are afraid. So they gather their mind before they now clean Mohbad up. You understand? It's the blood, not Mohbad.
Ẹ ṣe.
So that is what happened.
Alright, ma. Oyin Kánsọ́lá, Madam Gaji, mi ti ètè lókè. Ó yá, kí lẹ̀yin rí?
Ẹ kálẹ́ mà. Ẹ kálẹ́ mà.
Ẹ káalẹ́.
Yes ma. Ṣẹ́rí Onírọ́ ni Darosha.
Pápápá.
Ṣẹ́rí grandpa mi kú ní around 11:30, 12 nígbà tí mo ṣì wà Nàìjíríà gbà yẹn. Mo wá ní exam, mo ti wà ní school, torí nítorí time and duration tí Darosha sọ, òun ló jẹ́ kí n tún rántí wọn lọ ní alẹ́ yìí. Mo wà ní school, wọ́n á pè mí níbi nǹkan bíi 2 wípé, "Ah, hello, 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 ibo ló wà?" Mo ní mo wà ní school. Wọ́n á ní, "À, àwọn wo ló wà pẹ̀lú ẹ̀?" Mo ní kí ló ṣẹlẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé grandpa kú ni. Mo ní ẹ́.
Time wo? Wọ́n ní ẹ bíi 12. Mo ní à kò dẹ̀ sí mo ṣe fẹ́ kúrò níbí báyìí o, nítorí kí n tó ṣe tán school á di 6. Mo lẹ́ exam ní ọjọ́ náà. Wọ́n á ní okay, tí mo wá ní okay, nítorí Muslim ní family background ẹ pé ṣé wọ́n ní tí ì sin grandpa kí n tó délé? Wọn ní rárá. Mo ní okay. Hello, ṣé wà báyìí? Hello. Ah, kìíní ti hang. Hello. Ah. Stop o.
Ẹ má bínú o, mo fẹ́ mú chájà ni o. Chájà ni mo fẹ́ mú o, chájà yẹn ti wà low.
Okay. So ìgbà tí mo máa fi délé ní 6:30 ní ọjọ́ yẹn, mo sì bá grandpa mi tó wà lay down lórí bed. He died of diabetes. Bí ẹsẹ̀ ibi ọmọ ọ̀ka yẹn ní egbò ọmọ ẹgbẹ́ tó bá ní diabetes, tó bá ti fẹsẹ̀ kọ, ẹsẹ̀ yẹn kàn máa jẹrà ni, kò ní jiná. Ẹ̀hẹ́, tí mo rú ibi ọmọ ọ̀ka ẹsẹ̀ yẹn, òun nìkan ni wound wà. My grandpa was still laid on the bed fresh. Ẹ mọ, ó kàn dàbí ẹni pé wọ́n sùn ni, wọ́n ọrùn wọn ò ṣe kankan. Nígbà tí mo máa fi débẹ̀, mo tún sọ gbà ṣé grandpa sùn ni? Wọ́n ní rárá. Ìgbà tí woman kan wá wá, woman yẹn bí family doctor àwọn àǹtí mi ni, ló wá ní àyín pé ká má kàn fún wọn sílẹ̀ báyẹn, ká gbé iyọ̀ sínú stainless, ká fi sí wọn níkùn. Láti àtàárọ̀ tí òkú ti kú, wọ́n ṣẹ̀ṣẹ̀ fi iyọ̀ yẹn sí wọn níkùn ní ọ̀sán yẹn, ní ìrọ̀lẹ́ pátápátápátá. Òkú yẹn ò dẹ̀rùn, kò ṣe kankan. Òkú yẹn dẹ̀ wà lórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ títí di 12 ọjọ́ kejì ká tó sin wọ́n lọ́dọ̀ àwọn aláàfáà, kálàáfáà tó dé ń tẹ̀ kó tó ṣe arrangement everything, 12 kó tó kírun sí wọn lára. Kò rùn rárá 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 rárá. So gbogbo nǹkan tí wọ́n sọ yẹn, that's about, okay, wọ́n kú ní, that's about 24 hours. It didn't smell. Lẹ́yìn tó kú fún diabetes ní ọlọ́mọ̀ọ́ká yẹn o, it didn't smell. I witnessed everything. It didn't smell. So gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn, irọ́ ni Darosha ń pa. Kó lọ tún mi kọ́, kó lọ tún script mi kọ fún wọn. Ẹ ṣé mà.
Ẹ ṣeun. Sandra, ìgbà wo lẹ di gàjí? Mò ń gbọ́ yín o, Sandra.
Àǹtí Tẹ́ni, ẹ̀yin mọ̀ pé violent làwa wà fún, àwọn ò ṣe gàjígàjì. A fẹ́ máa observe ni, ẹ gbọ́. Láti àsìkò àti sọ̀rọ̀ bá tó, a máa dá wèrè bò.
Ẹ bọ́lẹ̀ bíi tí ìfẹ́ gbé anybody sókè, ó dẹ̀ ń disturb mi pé ẹ ti fẹ́ sọ̀rọ̀. Tí àsìkò àti sọ̀rọ̀ bá ti tó, màá gbéyàn sókè. Ohun tí mo fi gbé yín sókè ni pé mo fẹ́ kẹ́ wá sọ gàjí. Ìwọ̀nba tá a ti rí yẹn náà, ó ti tó. Ẹ jẹ́ mọ́ bọ́rọ̀ mi lọ. Now, ó dàbí pé ó ti clear sẹ́yìn èèyàn báyìí sí pé wọ́n ní Mohbad kú ní 2 hours ago, ó dẹ̀ ti rùn. So possible ṣá? Ìyẹn túmọ̀ sí pé irọ́ níbẹ̀ yẹn, àti mólè àti mú olè àti mú wọn lọ́wọ́ báyìí, wọ́n ti ń lọ bèbí ẹ̀wọ̀n torí n tó máwọn ẹ̀gbọ́n máa fi gbèjà tán bọ́ sórí social media tí wọ́n ń ṣépè fáwọn tí wọ́n ń sọ̀rọ̀ wípé Dàrósà pa irọ́ lérí ọmọ tó fẹ́ dénú. A lè tẹ́lẹ̀ ayé lọ́rùn nítorí wípé Mohbad tí gbogbo yín fẹ́ kó máa ṣe ń tẹ́ ẹ fẹ́ fún yín, ǹjọ́ òun gangan rí gbádùn ààrẹ torí tó ń control rẹ̀ nínú ayé ẹ̀ wà ń bẹ̀. Gbogbo yín lẹ fẹ́ dàbí Mohbad, gbogbo yín lẹ́yìn náà fẹ́ máa gà sọ lọ, gbogbo yín lẹ fẹ́ máa báǹsì ńlẹ̀lẹ̀, gbogbo yín lẹ fẹ́ máa lògò tó náà lò, gbogbo yín lẹ fẹ́ máa wọ níkà, gbogbo yín lẹ fẹ́ máa sakọ, kẹ́ máa kó àwọn èèyàn sẹ́yìn, kẹ́ máa kó fóònù lọ́wọ́, kẹ́ máa kó fóònù fáwọn èèyàn, kẹ́yìn náà máa mú kan dání fún mi ní fóònù kan kẹ́ máa tẹ̀ ẹ́. Gbogbo yín lẹ fẹ́ máa sakọrìn, ẹ fẹ́ kán máa ṣílẹ̀kùn fún yín nínú mọ́tò tẹ́ bá ti bọ́ lẹ̀. Gbogbo yín lẹ fẹ́ kán máa hail yín. Kò lè possible. Ògo jògo lọ. Sẹ́ẹ̀rí pé ó ti pọ́dún kan, ògo yín ò tí ì wọlẹ̀? Ó pọ́dún kan, ògo yín ò tún parẹ́ náà. Ògo yẹn tó dàbí fúrẹ́. Ẹ wò gbà tó tún kù yìí, ẹ wò àwọn tó gbé òrò jáde nítorí ẹ, àwọn aláwo, àwọn kinní tó tẹ kinní funfun sójú. Àwọn ògo kan wà téèyàn ò gbúdọ̀ fọwọ́ kàn. Ó ní tẹ́ ẹ bá ti ń jẹran, Ó lè lẹ máa fi ṣe àṣemọ. Tó bá yẹ pé ẹ lọ ṣí ọmọ yẹn sílẹ̀, tẹ́ ẹ jẹ́ kó rògùn ẹ̀ lò nínú ayé tí àwọn tó ní gbárùkù tí, tẹ́ ẹ fi ìlara, tẹ́ ẹ bá pera yín ní fámílì, ìdí ni tó fi lágbára nìyẹn láti máa mẹ́bí mọ́ra. Ṣé ẹ tún jẹ́ kó yí àwọn èèyàn pé láti máa kó ẹbí mọ́ra, kó ara mọ́ra, ọ̀ràn wà nínú ẹ̀? Mohbad ń kọ́ mi lẹ́kọ̀ọ́ lójoojúmọ́. N tó o bá ní ni kó o fún wọn, kó o sún dúró, kó dúró, jẹ́ kó dúró lókèrè, ẹ máa wọra yín lọ́nlọ́run. Ó kẹ́bí mọ́ra, ó kára mọ́ra. So nǹkan gbádùn ara rẹ̀ débi tó máa ṣe fáràta. Ńlẹ̀ yìí náà ti gbọ́ pé àwọn tó lórí burúkú iná ń jẹ gbogbo ogún ẹ̀. Wọ́n láwọn náà ń place owó ẹ̀ tán ń withdraw. Ọmọ ń sọ fún bàbá láìmọye ìgbà pé wọ́n lè náà ń go withdraw owó ẹ̀ẹ́dẹ̀ pé wọ́n níyà. Àṣírí ibẹ̀ ń ti tú pé Mohbad ti kú, àṣírí tuntun pé Monday ni Mohbad kú, kìí ṣe Tuesday. Ọní bàbá ẹjọ́ lọ sí police station. Ẹni ó tún purọ́ kan, ó nígbà tí Davido fáwọn lówó, ó ní bàbá wá bá wọn pé káwọn pe ambulance. Òun ò pe ambulance, òun ò fẹ́ pè torí àwọn ò fẹ́ kán sin Mohbad jọ náà. Òun ò mẹ́ni tí bàbá sọ fún gbogbo àwọn Zlatan ẹ òkú public figure lélẹ́yìí, Mohbad láwọn fans, ẹ mọ́ tí ì sin, ẹ jẹ́ ká fún ní bí 15 burial, ẹ má tí lọ sin. Bàbá yarí ńjọ́ náà, àwọn kan náà lọ pa ambulance kankan déédéé dé ni. Ṣé bàbá mọ bọ́ ṣe ń pa ambulance? Ó ní bàbá ló kàn déédéé pa ambulance dé, pa ambulance ṣe gbé Mohbad nu. Gbàtẹ́ dé police station, wọn fún yín, ìwọ wà nínú mọ́tò, ò ní wọ wọlé mọ́, oníwọ wà nínú mọ́tò. Wákàtí kan ló pè bàbá ní 3 hours làwọn wò lò ní police station. Bàbá níta gan lòún kọ́kọ́ dúró sígbà tí wọ́n dá yín lò ló ń wọlé. Gbà tó tún máa di tiẹ̀, oní bàbá ló wọlé, bàbá kan dédé wá bá yín ní after one hour. Bàbá ní ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, wọn fún wa ní police report. Oní bàbá bàbá òdẹ̀ sọ yẹn fáwa. Gbàtà ìgbédé mọ́ṣúárì ní Kòròdú, wọn ní kò sáàyè mọ́. Lẹ fi gbé Mohbad sílẹ̀ náà, fi ní kẹ́ lọ sí, lẹ fi fáwọn boys tó wà lọ, àwọn tó wà ní mọ́ṣúárì yẹn lówó kan lọ́ba yẹn wá nǹkan tó ṣe. Ṣé kí n sọ ọ̀rọ̀ kan fún yín lénìí? Tó bá yẹ pé àwọn legal team bàbá Mohbad bá ṣiṣẹ́, ẹ lè má ronú lọ́bẹ̀. General hospital tó wà ní Ìkòròdú tí wọ́n náà gbé Mohbad sí, ẹ petition mọ́, ẹ petition general hospital yẹn, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo náà sọ. Torí bàbá sọ gbólóhùn kan, ó ní ṣe bí kámẹ́rà wà nínú ibẹ̀, wọ́n á mọ iye àwọn táwọn wọlé, iye àwọn táwọn jáde. Now èmi ò ní kẹ́ ẹ lọ bèrè fún kámẹ́rà. Ẹ petition general hospital yẹn kó provide ẹni tí Dàrósà fún lówó pé kó lọ ra pósí wá, tó wá jẹ́ pósí kéńkéré tí wọ́n dẹ̀ rí bí Mohbad ṣe gùn nílẹ̀lẹ̀, tó wá jẹ́ pósí bíntín ni wọ́n lọ rà. Bàbá Mohbad ń gbọ́ mi, ẹ̀yin legal team bàbá Mohbad, ẹ petition general hospital tẹ́tí yín ò bá lọ bẹ̀ tẹ́lẹ̀. Ẹ petition general hospital yẹn. Wọ́n ní bàbá Mohbad mọ̀ nípa pósí, ọjọ́ lọ ra pósí ni. Àní ẹ petition bọ̀dà Rosa ní wọ́n fún àwọn boys tó wà nínú ibẹ̀ yẹn wípé wọ́n sọ pé àwọn tán wà ń bẹ̀, àwọn náà sọ pé àwọn máa ṣe. Definitely ẹ wẹ̀ fún Mohbad, ẹ dẹ̀ ti fárun orí ẹ̀, torí agbọ́pọ́nlẹ̀ ẹ ti fárun rẹ̀, ẹ ti fárun abẹ́, ẹ ti fárun ẹbíyá, ẹ ti dress fún, ẹ ti ẹ̀ bámu ẹ̀ kalẹ̀ sí abẹ́lé. Ta ló fárun Mohbad? Ìgbà wo lẹ wẹ̀ fún Mohbad? Ìyẹn mi pé ẹ wẹ̀ fún ọmọ yẹn rárá. Bí ẹ ti gbé kú lọ hospital, ẹ kàn gbé lọ lé ni. Àwọn alágbára kan, ta lẹni tó fa irun orí Mohbad táwọn àfáà fi sáré débẹ̀? Ta ló fa irun orí ẹ̀? Ta ló fárun abíyẹ̀? Pẹ̀lú gbogbo ẹ gbogbo ẹ náà, àti ìrẹni tó ní òkìkí bíi Mohbad lágbà tí Mohbad ti kú, àti ìrẹni tó ti blow láàrin yín. Mi ò tí ìrẹni tí ògo rẹ̀ sì ń tàn kàn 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 káàkiri báyìí, tó sì tó jẹ́ pé ó sì ń go viral, tó ń lọ káàkiri. Ẹ̀sìn lẹ̀ ń ṣe, ẹ̀sìn ń lẹ̀ ń ṣe. Ẹ̀yìngbà tí Mohbad kú kọ́lé, àwọn kan lọ Grammy tí Nàìjíríà ti ń gbà tipẹ́, ó dórí tiwọn báyìí, Grammy wọgbó lọ sí another country ni. Torí mi tí ìrẹni tí ògo yẹn sì gbéra. Ta lẹni tẹ́ ẹ lo irun ọmọ ológo yẹn fún? Kí lẹ fi ṣe? Ta lẹni tẹ́ ẹ gbé irun abẹ́, irun abíyá, gbogbo ẹ̀ fún yẹn nípa ẹ̀sìn Mohbad ní ìdọ̀tí? Nígbà tẹ́ ẹ gbé débẹ̀ nínú mọ́ṣúárì, tẹ́ ẹ nìkan lọ ra pósí tán fi dírẹ́sì fún Mohbad, ta ló wẹ̀? Omi ìwẹ̀ Mohbad dà? Irun orí rẹ̀ dà? Tó bá yẹ pé mọ́ṣúárì lẹ ti wẹ̀ fún. Ẹ petition General Hospital Ìkòròdú. Tẹ́ bá petition General Hospital Ìkòròdú, ẹ sọ fún wọn pé kán provide àwọn tí wọ́n fún lówó, kí Dàrósà kó provide wọn. Tí ò bá rí, ẹ petition.
Wọn tẹ́ bá petition hospital yẹn, wọ́n provide àwọn yẹn fún yín. Tán bá wá provide àwọn yẹn, kán wá sọ fún wa pé à ń rí ọmọ tó gùn tó bẹ́ẹ̀ yẹn, wọ́n wá lọ ra pósí pínṣíní. Definitely now, general hospital, wọ́n máa ní ambulance. Kò dẹ̀ possible ọmọ tẹ́ ẹ gbé bẹ̀, wọ́n lẹ́ ẹ change rẹ̀ sínú another ambulance nínú hospital. Definitely tẹ́ ẹ dẹ̀ gbowó yẹn lọ́wọ́ wọn. General hospital yẹn, tán bá wá fẹ́ sin ọmọ tó yẹ kán gbé wá sí ibi tẹ́ tí wọ́n sì sí, ambulance hospital ló yẹ kó gbé Mohbad wá. Ambulance hospital Ìkòròdú general hospital yẹn, òun ló yẹ kó gbé Mohbad wá sí itẹ́ tí wọ́n ti sin, burial ground. Kí ló dé tó jẹ́ pé Sienna ni wọ́n gbé wá sí burial ground tí kì í ṣe ambulance mọ́? Orí mi, mi ò ní ṣòfò ọmọ, mi ò ní ṣòfò ọmọ. Ọmọ tó bá tara mi jáde ò ní sánkú lójú mi. Mi ò dẹ̀ ní sunkún lórí ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo. Ambulance tó wà ní general hospital ló yẹ kó gbé Mohbad lọ sí ìtẹ́, torí wọ́n náà change it from one ambulance to another ambulance. So ambulance yẹn wá dà? Why tó jẹ́ pé Sienna lẹ fi gbé Mohbad lọ sí burial ground tí kì í ṣe ambulance hospital mọ́? Definitely there is secret behind it. Let me enlighten you more. There is nothing you people can do for me. Àjọ jẹlérewé ni, àdẹjọ jẹlégbò ni, ọmọ rẹ̀ ni mí, àgbúrò fi mí bọ rẹ̀. Àwọn secret court ti ẹ̀ change ọmọ yẹn. Definitely àwọn tó gba Mohbad tán lọ gbé Mohbad pẹ̀lú Sienna, àwọn ẹgbẹ́ wọn náà lọ gbé. Àpósí tí ẹni wọ́n rà, wọ́n ti change ẹ̀ sínú another pósí. Pósí hospital yẹn ò lè rárú pósí yẹn fún Mohbad, àfi tó bá jẹ́ pé irọ́ ni Dàrósà ń pa lókù. Bọ̀ tó bá jẹ́ pé bí Dàrósà ṣe wí, ìyẹn túmọ̀ sí pé ambulance tí ó yẹ kó gbé kọ́ ló gbé. Àwọn group of people kan ti wá ẹ̀ gbé Mohbad inú bẹ̀. Pósí tí àwọn yẹn rà, tí mọ́ṣúárì rà, wọ́n ti gbé kúrò, wọ́n wá gbé sínú títí wọn tó ṣe kókóró tó fẹ́ fi ṣe ìdájọ́ ìwà ọ̀dàlẹ̀ tí Mohbad wò fún wọn, torí gbogbo wọn rí nírìí ọ̀dàlẹ̀. Wọ́n ti change ẹ̀ sínú pósí míì. They will flag because they know what I'm saying, torí kò sẹ́ni tó mẹ́nu débẹ̀ rí. Wọ́n ti fi Sienna náà fi lọ gbé Mohbad kó wọ́n pàdé ambulance yẹn lọ́nà, torí wọ́n nígbà kan ń gbé bọ̀, wọ́n yabì kan, wọ́n náà yabì kan bó lẹ́yà. Ìyẹn túmọ̀ sí pé nígbà tí hospital rí jẹ́ tó ń release Mohbad fún yín, wọ́n dẹ̀ máa fún yín ní lẹ́tà bẹ́ẹ̀ tí wàá gbókù yín kò lọ́dọ̀ wọn o. Ẹ máa gba receipt, ẹ máa gba lẹ́tà bẹ́ẹ̀ tí wàá gbókù yín kò lọ́dọ̀ wọn. Yálà kẹ́ ẹ gbé síta, inú hospital wọn sà ló wà, wọ́n máa sign fún yín pẹ̀ tí wàá gbé mọ́ṣúárì yẹn. Ìyẹn mi wípé ẹ ti exchange, ẹ ti fi Sienna pàdé wọn, ẹ ti gbà lọ́wọ́ wọn. Pósí tí hospital rà fún yín, ẹ ti exchange sínú pósí mi tẹ́fẹ́ fi wùwọ̀ dàlẹ̀. Ó rèé, pósí tẹ́fẹ́ fi ṣèwọ̀ dàlẹ̀. Ó rèé o, ìkan òjù kan lọ o, ìkan òjù kan lọ o. Ẹ fẹ́ fi wùwọ̀ dàlẹ̀. Ẹ gbé sínú ànádá pósí mi, torí according to tí n bá gbọ́ nínú fídíò yẹn, gbogbo wa la mo play rẹ̀ fún yín níjọ́ wo. Wọ́n láwọn team Mohbad, àwọn ẹgbẹ́ wọn like secret court, wọ́n láwọn náà wá sórí burial ground Mohbad tán wá ṣe ẹ̀yẹ ẹ̀kẹyìn fún, torí àwọn náà máa sín. Tó bá jẹ́ àwọn náà máa sín, àwọn ẹgbẹ́ wọn ló máa wá sín. Ìyẹn túmọ̀ sí pé àwọn náà lọ pàdé wọn lọ́nà. Àwọn ni wọ́n gbé òkú Mohbad, àwọn náà gba òkú ẹ̀ náà exchange ẹ̀, because wọn ò lè sin wọn, àwọn ọmọ ẹlẹgbẹ́ wọn ò lè sin wọn normal normal. Ẹ má bínú o, ṣé ká sọ pé ẹ̀yin lẹ lọ gbà lójú ọ̀nà? Torí according to bí àwọn tó wà lórí burial ground yẹn ṣe sọ̀rọ̀, wọ́n ní mọ́tò tó gbé Mohbad wá ló jẹ́ kí n sọ pé bóyá ẹ̀yin ẹlẹ́gbẹ́ ni o. Èmi sọ fún yín, mo kàn sọ yìí ni o. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Fóònù mi, ẹ má worry, mo ń charge ló jẹ́ kó máa ré bọ́, torí charger wà ń díẹ̀. That is a lie. Okay, that is a lie. Eléyìí ní that is a lie. Ẹ má worry, tó bá jẹ́ pé irọ́ ni, ẹ àǹfààní wà láti gòkè wá ṣàlàyé fún mi. Ẹ gbọ́dọ̀ accept request mi o. Ó yá, Ẹ ṣàlàyé, mò ń gbọ́ yín. Ẹni kò rí bẹ́ẹ̀ pé ẹgbẹ́ ló wá sí báwọn ni wọ́n lè sí bẹ́ẹ̀ yẹn.
Tenny Omologo. Yeah, I really appreciate your handwork. Huh? Let me tell you something. Even me myself, I'm part of Secret Court. And Secret Court is not about going to maybe burial ground or coming to your house when your family is there. No, it's not about that. If you are talking about secret court, ẹyẹ lèmi, you get, and I'm from Shagamu.
But níjọ́ tí Mohbad kú, àwọn ẹyẹ wá síbẹ̀.
They can come. That's normal thing. They can come to show their respect.
Tí wọ́n dẹ̀ ni wọ́n wá ṣe torí àdẹ̀gbọ́ bí wọ́n ṣe ń pariwo slang wọn bẹ̀.
To show, just to show their respect. Just to show their respect. Let me tell you something. Ẹni tó train èmi, Abu Ebel, Abu Ebel ló train èmi láti Ṣàgámù, you get. So kàbá wá sọ̀rọ̀ secret court, secret court ò ṣe kì í ṣe géèmù tí like kí wá wá sílé ẹ, kí wá yí ẹ lọ́rùn àbí something like that. No, secret court is about
Mi sọ pé yíyín lọ́rùn, ẹ gbọ́ mi pé bóyá sign yín láti lè you know because ẹ máa gbọ́ mi sà ní ẹ ní sùúrù.
No, no, in this, let me tell you something.
Wọ́n ní nígbà tí wọ́n sin tán tí wọ́n ń gbé pé mọ́tò tó gbé Mohbad wá, wọ́n ní mọ́tò yẹn padà wá ní ìrọ̀lẹ́, ó wá check orí sàárè yẹn pé ṣé wọ́n ti rẹ́. Ṣé ó possible kí mọ́ṣúárì, mò ń bi yín léèrè, ṣé ó possible kí mọ́ṣúárì
Tàbá sọ
àbí general hospital ambulance tó gbé yẹn wá kó tó padà wá nírọ̀lẹ́ wá wò wọ́n láwọn boys tí wọ́n gbé wá òun náà tún wá yẹ̀ wò lálẹ́.
Tẹ́ni Ọmọlógo, Tẹ́ni Ọmọlógo, let me Let me tell you something, eh? Let me tell you something. Tàbá ń sọ̀rọ̀ ayé àbí kẹ́ẹ̀yẹ, kì í ṣe ọ̀rọ̀ pé ká máa ní eléyìí physical fight ni, kì í ṣe ọ̀rọ̀ pé ká wá máa ṣe secret court. Like, this is not about ká wá máa wá lẹ́yìn, ká máa ṣe, ká máa harm ara wa. Eléyìí ká jìjà wa face to face, you understand? So ká bá sọ̀rọ̀ Mohbad, if it's not that wọ́n dì wá lọ́wọ́ sẹ́yìn, wọ́n dì wá lọ́wọ́ sẹ́yìn, wọ́n fẹ́ ká wo bí ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, nǹkan tó pọ̀ gan, àwọn ẹ̀mí máa ti sùn lọ lórí ẹ̀. Kó bá jọ̀rọ̀ secret court ni, a máa ti máa ka scott, you understand? A máa ti máa ka scott, ẹ̀mí gan máa ti sùn lọ. But eléyìí ò ń sọ̀rọ̀ secret court o. I swear with my life, this is not about secret court.
Ẹ mọ tí mò ń sọ, mi sọ pé secret ló pa o.
Okay.
Ẹ understand mi pé mọ̀ ṣe mọ̀ pé àwọn tó jẹ́ team ẹ̀.
No, what you are saying, what you are saying is a secret court ló wá sí. Tó yẹ pé ó ń jìjà secret court ni, tó dẹ̀ bá lọ bẹ́ẹ̀, yeah, we have the right to come and bury him. You understand?
No, no, tí mò ń mì kọ́ nìyẹn wípé bóyá àwọn náà wá sí ẹ̀yẹ ẹ̀kẹyìn yẹn fún láti bóyá sáì yín ní sísin ni mo mì láwọn náà pa inú ilé ló kú sí náà.
No, gbogbo yẹn, gbogbo yẹn, let me tell you something yẹn, gbogbo yẹn, wọ́n fi gbá géèmù ni. Gbogbo nǹkan tó ṣò yẹn, gbogbo nǹkan tó ṣò yẹn, wọ́n fi gbá géèmù ni.
Ok, kíkọ́ ti ọrùn mímú láti kọ́.
Let me tell you something again. Eh?
Ok.
Ọ̀rọ̀ pé wọ́n send the 2 million, I'm telling you this now. Ọ̀rọ̀ pé wọ́n send the 2 million sí bàbá láti ọ̀dọ̀ Davido, that's all a lie, that's all a game. You understand?
So wọn send owó lẹ́sọ̀ yẹn, bàbá ni wọ́n sọ fún ọ̀nà.
Davido, wọ́n send owó, wọ́n send owó, but it's not Davido, it's not from Davido. It's not, I'm telling you the fact now, it's not from Davido. Davido doesn't know anything about it. Wọ́n fẹ́ fi ọ̀rọ̀ owó yẹn, wọ́n fẹ́ fi kọ́ bàbá yẹn lọ́rùn ni. You understand? And Kabade sọ̀rọ̀ pé I'm telling you that's a lie.
But Darosa gba owó, ó ní representative Davido.
Wọ́n fi gbá géèmù fún bàbá yẹn ni. You understand? Kàbá wá sọ̀rọ̀ pé bóyá ọ̀rọ̀ ilé Mohbad, ó ní ilé níbẹ̀ yẹn tí Abu Ebẹ̀ dẹ̀ mọ́ pa ẹ̀. Abu Ebẹ̀ gan ló introduce ilé yẹn sí Mohbad. Ìgbà tí Mohbad dẹ̀ rà á, 120 million ni Mohbad rà á. Tó dẹ̀ tí Abu Ebẹ̀ adẹ̀ sọ fún Abu Ebẹ̀ pé kó gbé screenshot yẹn tọ́jọ́ chat, ó gbé, ó dìídì post ẹ̀. Abu Ebẹ̀ ó post ẹ̀ pé this is my chat with Mohbad nígbà tí Mohbad kú yẹn. You see,
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣé wò mí yìí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ yẹ mí ṣe rí, ẹ mọ̀, anything cultist though, bàbá àwọn ọmọ mi gbogbo nǹkan yẹn ẹ̀ ẹ mọ̀ páwọn ọlọ́pàá náà máa ń belong, so ó jẹ́ torí pé ó tún wá débẹ̀ wípé bóyá pé kọ́lọ̀ wọn Blue, blue, blue and white.
this is not about court.
Ó jẹ́ kí n like wọn because my own star colour is blue and white. Mi like Abu Ebe tẹ́lẹ̀ because anything cut is smell, but ijó ọ̀rọ̀ Mohbad yẹn, àwọn ọ̀rọ̀ kan tí mo gbọ́ lẹ́nu Mohbad níjọ́ tí gbogbo ń sọ̀rọ̀ lórí fóònù yẹn, ó mo kàn fall in love pẹ̀lú man yẹn ṣá. Látijọ́ yẹn ṣá, ẹ máa rí i pé ó kàn dàbí pé kí n kàn rí man yẹn ṣe ní pé mi like nǹkan kan, mo kàn like man yẹn anywhere tí bá rí bàbá kàn like kí ni wọn máa kàn get out.
Ṣe rí gbogbo ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kó bá yẹ pọ̀rọ̀ court ni, a máa ti máa ka scores lóríṣiríṣi, scores máa ti máa lọ, á ti máa di 3-1, á ti máa di 2-1, you understand? But eléyìí ò ń sọ̀rọ̀ court o. Bọ́yẹ sọ pé bí kú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Mohbad die from his house and none of the court, ó bóyá ó cross ni o, bóyá ó ṣe gbádà ni o, none of it tó wọn tó han anybody, tó kan any court níbẹ̀.
I know.
Kò kan court rárá. Tó yẹ pé court ni, ah, ah, gbogbo ẹ̀ máa ti máa lọ léṣoléṣo, á ti máa sọ gbogbo ẹ̀ di rẹ́bù ṣe get? So kì í ṣọ̀rọ̀ court rárá. Ìgbà tẹ́ bá ń sọ pé ọ̀rọ̀ court ni, no, it's not about court. Àrùn ọ̀rọ̀ 2 million yẹn náà mo ti já yín sí.
Because nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ńjọ́ yẹn, because ambulance mọ́tò ló yẹ kó ambulance ló yẹ kó gbé wá, tí wọ́n ná change sínú ambulance hospital.
Ẹ gbàgbọ́ ọ̀rọ̀ ambulance. Tó yẹ pé ọ̀rọ̀ court ni, kì í ṣe ambulance, kì í ṣe ambulance, kì í ṣe ambulance la máa fi gbé Mohbad.
Why tí Sienna lọ gbé?
Even kan jọ yẹn kan, a máa yìnbọn mọ́jú ni, a máa tẹ̀ mọ́jú ni, ṣe get? So eléyìí ò ń sọ̀rọ̀ court.
Ẹ bọ̀ Sienna náà fi padà gbé wá náà.
Kó bá jẹ́ Sienna ni, all is from his family. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ọ̀dọ̀ family ẹ̀ ni. From A to Z is from his family, ṣe get? Is from his family. Ẹ má fi kọ́ court lọ. Everybody na court now. Ẹyẹ lèmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí tó confam gan, tó rugged gan. So ẹ má, kì í ṣọ̀rọ̀ court lélẹ̀. Tó ẹ pọ̀rọ̀ court ni, ah, nǹkan tá à ń sọ ẹ̀kọ́ làwọn máa sọ náà. Gbogbo àwọn tó
Because èmi ó torí ẹni tí mo pè lẹ́ẹ̀kan tí mo ní mo fẹ́ pè pé kó wá sọ̀rọ̀ nípa gàjí òkú, ó sọ many things fún mi. Ó sọ many things. Ó ní tó bá jẹ́ wípé bóyá pé ọ̀rọ̀ cultist, ó ní wọ́n ti para wọn. Ó wá sọ kinní kan fún mi. Ó ní ó dẹ̀ pé wọ́n ń wojú ilẹ̀.
Kì í ṣọ̀rọ̀ wojú lẹ̀, kì í ṣọ̀rọ̀ wojú lẹ̀.
Ó dẹ̀ pé wọ́n ń wojú ilẹ̀, wọ́n ń retí nǹkan kan.
Ẹ̀dẹ̀ mọ̀ nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣe rí ibi tí Mohbad belong sí, tó ń sọ pé ẹyẹ ni tẹ́lẹ̀, ó cross sí ààyè? No, it's not like that. Kò cross kankan, ó kọ̀ bá wọn kọrin ni, ẹ get? Kò cross, ẹyẹ ni Mohbad from A to Z.
But ó ṣe báyìí nínú sign wọn náà.
No, ó kọ̀ fi bá wọn, ah, ah, ṣé èmi náà bí mo jẹ́ ẹyẹ yìí, kí bá súnmọ́ àwọn ààyè kábàjọjọ́ rẹ̀, mo lè máa lo sign, wọ́n lè lo sign mi, ẹ get? So èyí tó ń ṣe yẹn, ó kọ̀ fi pé kóun fi pọ́n wọn lé ni. They are all brothers, they are all brothers. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwa kàn yín dúró de go ni. Ká bá dúró de go, kọ́ bá fún wa ní go ahead. Ah, ah, nǹkan tá à ń sọ ìkọlà àwọn máa sọ. Ṣẹlẹ̀ àwọn tó yìn ṣeré yẹn, ẹ kọ́ yìí máa ṣeré ọwọ́ wọn. Kí kóòtù bá padà tó, tí kóòtù bá ṣe tiẹ̀ tán, kóòtù darí o, kò darí o.
But so wá yẹ kí Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín as a member of Blue. Now, tí blue member yín tẹ́ wá rí i pé wọ́n dá nírú oró burúkú yẹn, ṣé ẹ mọ̀ pé wọ́n dá ọmọ yẹn lóró? Ṣẹ́yìn fúnra yín mọ̀ pọ́n dá lóró?
Wọ́n dá lóró ni, definitely. Everybody ó mọ̀ sí everybody.
Mo fẹ́ béèrè, ìgbà tí wọ́n na Mohbad kiri, tí wọ́n nà ká, tí wọ́n nà, ṣé Mohbad ò complain fún yín ni?
Ẹ ṣé mọ ọwọ́ tó ṣẹlẹ̀?
Àbí ẹ mọ̀?
Ẹ mọ ọwọ́ tó ṣẹlẹ̀ ni wípé kí bá ṣe wà yìí sìn, from our own side, a ní grade by grade, a ní master by a master, ṣe get? So kí bá master kan bá ń bọ́ ọmọ inú ẹ̀wì, a ní sọ pé yà ó lè, a lè discipline master yẹn because ọ̀nà tó fi ń bá wí kò tọ́, but ọ̀rọ̀ ọmọọṣẹ́ àti ọ̀gá lélẹ̀, ẹ get? Ọ̀rọ̀ ọmọọṣẹ́ àti ọ̀gá lélẹ̀.
But tó bá ti wá di pé ó ti ń pọ̀ jù, but tí ń tán ṣe fọ́mọ yẹn tí kò lè rìn kiri mọ́.
Tó bá ti ń pọ̀ jù, kó bá ti ń pọ̀ jù, ṣe rí nǹkan yàrá náà ti fi a ti ṣe investigation àti yẹ pé a mọ̀ pé ọ̀gá ò ní, kò ní ọwọ́ ẹ̀kọ́, kò náwó kankan nínú nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣẹ̀dẹ̀ rí àwọn tó dẹ̀ ní ọwọ́ níbẹ̀, gbogbo wọn ni a ti mọ̀, ẹ get? Àwa ń dúró de ìjọba ni, àwa ń dúró de kóòtù ní kó ṣe nǹkan tó wù wọ́n tán. Gbogbo wọn náà ló máa wọ́n dáre o, wọ́n dáre o, wọn ò dáre o, gbogbo wọn náà ló máa jìyà wọn.
Because ọ̀pọ̀lọpọ̀ gan fi ń kọ́ àbú lọ́rùn.
Even kọ́ bá fẹ́ kọ́ máa jìyà wọn láti ọ̀la, everybody máa rí báyìí, táwọn máa so wọ́n mọ́ mọ́tò báyìí, táwọn máa wọ́ wọn kiri títì. Ẹ máa rí everything, ah, ní fi anything ìbò, ẹ get? Wọn ò tí fún wa go ahead ni.
Báwo ló ṣe máa ní kán mention their name? Kí ló máa ń ṣe ẹ̀yin èèyàn náà? Mention their name. Lọ wá lórí Google, ẹ lọ sí Google kẹ́ lọ wá orúkọ. Mention their name.
Eléyìí eléyìí tó sọ pé mention their name yẹn, kò, ẹ má dá yẹn lóhùn, ọmọ kékeré ló ń ṣe. Ṣe rí gbogbo àwọn tó ń japata lórí nẹ́ẹ̀tì, tó ń ṣe gbádà, tó ń ṣe kòdò yìí.
Ẹ jẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe lọ. Nǹkan táwa máa ṣe, ó ti wà nù wa. Àwọn tó dẹ̀ mọ̀ pé àwọn ṣiṣẹ́ yìí, tó dẹ̀ mọ̀ pé àwọn ṣe, bóyá àwọn tó ń threaten àwọn èèyàn ni àbáwọn tó ń threaten àwọn kọ́ lọ, àwọn tó ń threaten àwọn gangan ló ṣiṣẹ́. Kìdẹ̀ ń ṣe pé wọ́n gbéṣẹ́ fáwọn kílà kan àbí kankan táwọn èèyàn bẹ̀rù pé wọ́n máa pa wọ́n máa ṣe. No. Káwa bá bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ títí wa, ẹ máa rí physical ni pé yà.
Mo fẹ́ béèrè kinní kan lọ́wọ́ yín o.
Nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó lọ lélẹ̀.
Mo fẹ́, mo kàn fẹ́ kẹ́ ẹ fojú kan wò. Ṣé ẹ̀yin rò wípé àwọn nǹkan náà lọ́nu ilé lọ ṣe ìjàmbá fún Mohbad nínú ilé?
Anybody ò lọ sínú ilé lọ ṣe jàmbá fún anybody. Wọn ò lọ sínú ilé anybody lọ ṣe jàmbá. Ṣe get? Wọn ò lọ sínú ilé anybody. Kẹ bá fẹ́ nǹkan tí mò ń sọ yìí, kẹ bá fẹ́ proof ẹ, kẹ bá fẹ́ proof, because everybody have his proof. Gbogbo àwa tá wà, even gan báyé wà ní abroad yìí gan, kí bá fẹ́ lọ lé lọ́la pé ó yá, ẹ jẹ́ ká everybody kẹ́tìtì ṣẹlẹ̀, wọ́n máa gbé anything jáde, a máa yin anything pa. Ẹ get? So àti ìfẹ́ jẹ́ kó di rebel tó rẹ̀ láyé ń kò sí anybody tó lọ pa Mohbad nínú ilé o, àwọn family ẹ̀ ló pa o.